Ọ̀yà níbo ló tún kù tá à ń lọ láì rọ búkì? Tó ń dì mọ́ èèyàn kì í tó wà láti. Ẹ̀dá òní sọ̀rọ̀ sáàtì o, máa wà aláàtì lọ́dọ̀ mi bì lónìí o. Ẹ̀sà. Wọ́n tún fẹ́ mi náà lówó, ẹni ẹ̀fẹ́ gbowó lọ́jọ́ Sunday, àlàájì ẹ̀rọ mẹ́sẹ̀ báyìí, owó tí ń kọ́ wa. Wàlá ìdarí nǹkan sì sí ọkùnrin oníkáyà ìka tó kú òní lónìí. Kí n kó tí ẹni ẹlẹ́ni fi ta mí lọ́yà. Ṣé wàá mọ̀ bọ̀yọ̀ owó kókó lọ Kánò lọ́ni? Ṣé wàá lè kókó lọ yóò ṣe báyìí? Ẹ ó kò wọ ẹ. Nǹkan bẹ́ẹ̀ sí ọ́sà, ladies and gentlemen, ẹ sọ́tò fún mi pépà. Ok, account number, wọ́n ti mú account number tí o ti confirm alert aláàjì tọ́lẹ́ mi ti confirm alert kan bí o. God bless you, sir. I really appreciate you, sir. Ẹ kó lọ́nà. Inú máa ń bí mi tó bá ti dọ̀rọ̀ owó o. Ẹ̀yin aṣẹ́wó bó ni association aṣẹ́wó kọ̀ọ̀kan wòye bí ká donate náà yí ọmọ yìí máa ò ní ẹtí rẹ́rìn. Kí lẹ pé ẹni aṣẹ́wó àbí aṣẹ́wó, kí ni ìyàtọ̀ náà méjèèjì? Ẹ̀yin aṣẹ́wó, ẹ̀dá ọmọ fún yín ṣe o, ọjà yín ò ní kùtà o. Ẹ pẹ̀lẹ́, sister aṣẹ́wó. Búkì máa bọ́ ọdún ọdún èèyàn máa níbo lọ́la ń bọ̀ jàre. Ah, daddy, ẹ̀sìn daddy, wọ́n ní ọ̀kan dọ̀nba ló ń lè pariwo. Ẹ bá pàtẹ́wọ́ fún daddy yìí. Tá a lẹ bá wá? Ẹlẹ́gbàá àgbà má dìde o. Ẹ̀yin lẹ ṣe kí ni? Ẹ̀yin lẹ o òkè, ẹ̀yin lẹ ṣe gbogbo decoration. Oh, God bless you. Ẹ pàtẹ́. Èlé lẹ fẹ́ mọ́. Búkì sọ̀rọ̀ láti o. Wọ́n jọ ọdún ológun ìrà láti o. Tó o sì ń kọ́ ọ̀gá àmúkọ wọn. God bless you all. Thanks for doing this for Bukola Olatunji. Engineer, mo ti dé, mo dé padà, mo dé padà. Account number. Gbogbo yín sàn gbé account number. Ọ̀ọ́, account number, account number. Infinity Grace Band, I'm coming to you. Sir, I'm coming there right now. Let's do this. Oh, please, keyboardist, can you give me something very slow? Something very slow. Key tó slow bàjẹ́. Something very slow. Give me something very slow. God bless you, Engineer Salam. Engineer Salam náà ti sí àpò. Ẹ but Bukky, àwọn kúrò cast yìí àbí kí ni? Àwọn ní ẹ tí ó tún wò pé nígbà táwa ń location, ó gbìyànjú ọ̀sán owó ìfẹ́ dáadáa fún ọ̀dà àná. Kódà àti aṣẹ́wó. Ẹ̀yin náà sì sáré bọ̀ kankan ní kí iná kan wò mí kí n kó kọ yín ni ẹ máa lọ padà. Ẹ máa lọ padà. Kò sí customer yín ẹ sọ́rí, kò sí ẹ̀tọ́ fẹ́ sẹ́wọ́n bí àti aṣẹ́wó. Ladies and gentlemen, as we are confirming the alert, and I know more still coming in, Engineer Salam, tó ti lẹ́ Engineer Salam náà, àwọn ní ọ̀sẹ̀ gbẹ̀yìn. Ẹ̀ ok, olóhùn ọ̀rẹ́ yà máa lọ, wọ́n ti ń ṣe lọ́wọ́, lọ́gbà pépà rẹ̀ àkànnàbà belebele lọ́wọ́ wọn. Ladies and gentlemen, for the next few minutes, ẹ máa jẹ rice bó ṣe wù yín, ẹ̀yin náà ti ẹ ti gbìyànjú fún ẹ jẹ rice for the next few minutes, something very slow, tí ò ní pariwo jù.